Ẹ kú ìkàlẹ̀, ẹ kú etígbọ̀ọ́, ẹ ṣé tẹ́ ẹ tẹ́tí sí mi. A kú ìgbà yìí o. Èmi ni, èmi náà ni o. Èmi tiyín ní tòótọ́, Àìtàlẹ̀ Abiyamọ. Ẹ káàbọ̀ sí abala tí mo pè ní Ó Ṣe Mí Rí. Mo fẹ́ bi yín ni o. Ó ṣe mí rí òní, àkórí ẹ̀ ni ìgbà èwe. Torí wọ́n ní orí tá a fi ṣèwe kò kúrò lọ́rùn wa o. Àgbà wa búra béwe ò bá ṣe é rí. Ṣé ẹ ṣèwe rí? Ṣé èwe ṣe yín rí? Ṣé ńgbà èwe yín, ṣé ẹ tiẹ̀ lọ primary school ni? Àbí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀? Àbí ti jẹ́lé-ó-sinmi? Ṣé ẹ rántí àwọn orin ìgbà yẹn? Àwọn orin bíi ọjọ́ márùn-ún la lò nílé ìwé. Kò sí iléèwé ní Saturday, kò sí iléèwé ní Sunday. Múra, múra, múra sí iṣẹ́ o, má ṣe ṣọ̀lẹ. Ṣé ẹ rántí gbogbo àwọn orin primary school yẹn? Àwọn àkọ́sórí ìgbà yẹn. Uniform tí wọ́n máa lọ̀, tó máa ní kétọ̀ sí gbogbo ẹ̀ máa mọ́ lólóló. Ṣó ṣe yín rí? Ṣé ẹ rántí Children's Day ìgbà yẹn? Tí wọ́n máa kó wa lọ sí stadium. Táwọn òbí tí wọ́n máa ra bàtà tuntun, socks tuntun. Tá a máa máa jupá jusẹ̀ left, right, left, right, left, right. Ṣó ṣe yín rí? Break time ńkọ́? Táwọn ìyá onírẹsì alásàárò tí wọ́n ti máa jókòó. Ẹ ṣáà mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣó ṣe yín rí? Tẹ ní teacher tẹ fẹ́ràn jù àti eléyìí tó jẹ́ pé ó burú jáì. Tẹ lọ́rẹ̀ẹ́ tẹ fẹ́ràn jù ní class. Tẹ jọ máa ń jókòó tira, tẹ jọ jẹ́ kòríkòsùn. Àtàwọn eléyìí tó jẹ́ pé ẹ kì í ríra sójú. Kódà àsìkò ilé báyìí ẹ máa lọ sùn dera yín ni. Lọ́nà ní àbí láti lesson. Ìjàkú akátá ńkọ́? The good old days. Ìgbà èwe. Ṣó ṣe yín rí? Tí wọ́n máa máa ṣọjọ́ ìbí ní kíláàsì. Tí wọ́n á gbé biscuit pàmbólámbólà, family biscuits, ọ̀kín biscuits, tí wọ́n á kó àwọn chewing gum dáńdì wá. Finance ńkọ́? Nígbà tí lọlé àwọn oní finance wọ́n ti to kẹ̀kẹ́ wọn àti yogurt. Àwọn oní fish roll, meat pie. Good old days. Ṣó ṣe yín rí? Ìrírí ayé primary school. Ṣé ẹ gba primary school kọjá? Ṣé primary school gan gbẹ̀yìn náà kọjá? Bóyá nursery lẹ lọ. Or primary school, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Ṣé ṣe yín rí? Ha! Ṣé ẹ rántí primary school inter sport? Inter sport day. Tó máa ma sọ blue house, green house, yellow house. Ṣé ẹ ti rántí house tẹ? How colour house yín? Nígbà tèmi, green house lèmi wà o. Laila Institute Annex Lórogún nìbàdàn. Green house ni house tètè mi. Ẹ̀yin ńkọ́? Kí ni house tiyín o? Ṣé ó ṣe yín rí? Nígbà inter sport báyìí, kódà 100 meters, sack race, egg and spoon race, catching the train. Oh my days, catching the train is so much fun. Tó jẹ́ pé ẹ ti máa di aṣọ, ẹ wá múra, ẹ sáré múra, ẹ wá gbé portmanteau yín, ẹ ní láti sáré dé finishing line just to catch the train. Ariwo ńkọ́? Ariwo gẹ̀. Ṣé ṣe yín rí? Cultural dance ńkọ́? Tẹ máa rehearse, ẹ ti practice, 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 ẹ múra, ẹ wọṣọ òfì, ẹ kó rùkẹ̀rẹ̀ sí, ẹ kó lẹ̀kẹ̀ sọ́wọ́ sọ́rùn. Àwọn orin bí ìrùkẹ̀rẹ̀ mi yẹ́yẹ́ létí odò, ẹni tó bá mọ̀ ọ́ jó kó mi àbọ̀ máa jó máa jó wọlé. Ah! Tẹ máa múra sí ijó tí inú àwọn òbí náà máa dùn, tí wọ́n á máa pàtẹ́wọ́, tí wọ́n á máa pàtẹ́wọ́, tí wọ́n á ní, "Ah, ó jó dáadáa." Ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àbí tí wọ́n ti máa sọ, mo lè jó lórí agolo, mo lè jó lórí agolo. Tọkùnrin tóbìnrin ni o, tí wọ́n máa ṣe dancing competition. Ṣé ṣe yín rí? Tẹ̀ǹtẹ̀ ńkọ́? Tẹ̀ǹtẹ̀, tẹ̀ǹtẹ̀, àti my mother told me that she will buy me another dolly. Ìyẹn tún ńkọ́? Ṣé ṣe yín rí? Ayé máa dà o. Ayé máa dà nígbà yẹn o. Eré ìyẹ̀pẹ̀ ṣíṣe ńkọ́? Fàlà sílẹ̀, ṣe ọbẹ̀ yẹ̀pẹ̀, bomi sí, things like that. Ṣé ṣe yín rí? Bójúbójú o, olóró ń bọ̀ o. Eléyìí tún ńkọ́ o. Ìgbà èwe. Ẹ bá mi gbọ́dọ̀ yìí pé àwìngbàlà jùgbóyè jùgbóyè jùgbó ẹni tí ò gbọ́ ò ní jẹja àwìngbàlà jùgbóyè jùgbó orí ẹja ní ó jẹ. Ìyẹn tún ńkọ́? Àwọn àkọ́sórí tó make sense. Tó make sense nígbà yẹn. Ṣé ẹ tiẹ̀ ka ìwé kan báyìí? Mi ò mọ orúkọ ẹ̀, but mo mọ̀ pé it's Agbo Malaika lived in the town of Lago, which is not far from Ibadan. He went to primary school. He was in primary four. I think it's mi ò rántí title. Ṣé ẹ tiẹ̀ rántí ìwé tẹ́ ẹ kà ní primary school? Bóyá Aláwìyé ni, bóyá ìwé Gẹ̀ẹ́sì ni. Ṣé ẹ rántí? Ṣó ṣe yín rí ṣá? Ìgbà èwe. Àwọn àkọ́sórí bíi múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga, tí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀rẹ́ là á rí. Ṣé ṣe yín rí? Ìyẹn tún ńkọ́?
Ṣé ẹ ti ẹ̀ rántí orin yìí? Who sat and watched my infant head when sleeping on my cradle bed? Tó máa lọ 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 o. Gbogbo ẹ̀ wá parí sí. Bẹ́ẹ̀ tí ẹ mọ̀ ń gbà yẹn, ẹ máa mọ the last one. My mother. End of the year Christmas and play. Ṣé o ṣe yín rí? Tí wọ́n máa ṣe, wọ́n á mú Mary, wọ́n á mú Joseph, wọ́n á mú Angel, wọ́n á mú the three wise men, wọ́n á mú àwọn shepherds. Nípa wo lẹ̀yin wá kó nínú gbogbo eré yẹn wò? Ṣé Mary lẹ̀yin ni àbí Joseph? Ṣé ṣe yín rí? Ìgbà èwe. Ṣé ìgbà èwe ṣe yín rí ṣá? Ǹjẹ́ ẹ ti rántí tí ìgbà èwe yín ṣe rí? Ǹjẹ́ ẹ tí ẹ lè identify pẹ̀lú gbogbo àwọn ìrírí ìgbà yẹn? Ṣé ẹ lè sọ pé ó ṣe yín rí? Torí ó ṣe mí rí o. Ìgbà èwe. Primary school days. Phase kan nìyẹn o. Ṣó ṣe yín rí? A kú ètò.